Emefiele sọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ yìí ń dán. Ńgbà toríléèdè kan ó bá bàjẹ́ pátá, kádàrá wọn ó gbá àwọn aṣáájú òpùrọ́, àwọn oníbàjẹ́ àtàwọn aláìlójútì dìde fún wọn. Bẹ́sẹ̀ àwọn yìí bá ti pé, ọ̀rọ̀ bùṣe nìyẹn. Irú ẹ̀ ní tọkùnrin tí wọ́n ń pè ní Godwin Emefiele yìí o, ìyẹn olórí báńkì àpapọ̀ ilé wa, Central Bank. Ó pẹ́ tẹnu tí ń kọ ọkùnrin yìí pó fẹ́ẹ́ dupò ààrẹ lábẹ́ àsíá APC, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ ni yóò sọ pé irọ́ ni. Nígbà tí wọ́n kó mọ́tò rẹpẹtẹ kan jáde, mọ́tò bíi 200 tàbí jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n yàwòrán ọkùnrin yìí sí, tí wọ́n ń sọ pé ó fẹ́ẹ́ dupò ààrẹ, ọkùnrin náà jáde, ó ní kì í ṣe bẹ́ẹ̀ o, òun ò tiẹ̀ mọ àwọn tó kó mọ́tò jọ tí wọ́n yàwòrán òun sí. Irọ́ yẹn ló pa títí dọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ní wọ́n ra fọ́ọ̀mù fún un. Ǹjẹ́ ta ló ra fọ́ọ̀mù? Ó láwọn àgbẹ̀ ló rà á fóun. Àwọn àgbẹ̀ táwọn afẹ̀míṣòfò jẹ́ kí wọ́n dóko wọn, àwọn àgbẹ̀ tí ò tí ì róúnjẹ jẹ fúnra tiwọn. Ọkùnrin yìí láwọn ni wọ́n kọ́gọ́rùn-ún mílíọ̀nù náírà sílẹ̀ fóun pé kóun fi ra fọ́ọ̀mù. Nígbà táriwo pọ̀ tí wọ́n ní kọkùnrin fipò tó wà sílẹ̀ tó bá fẹ́ẹ́ ṣòṣèlú, nítorí òfin ò fààyè gbà láti máa ṣòṣèlú níbi iṣẹ́ tó wà yẹn. Ó ní rárá, òun kọ́ lòún ra fọ́ọ̀mù, òun ò sì sọ fẹ́nìkan pòun fẹ́ẹ́ ṣàárẹ̀ Nàìjíríà. Tó bá yé òun, òun á ra fọ́ọ̀mù fúnra òun. Èyí tá a sì máa rí ni pé wọ́n lọ́kùnrin náà ti gbalé-ẹjọ́ lọ. Ó fẹ́ẹ́ mọ̀ bóyá òun lè máa ṣe olórí báńkì Nàìjíríà lọ, kóun sì máa tún dupò ààrẹ òun. Èèyàn aburú, ọ̀dàlẹ̀, oníjẹkújẹ, tàbí kí ló lè nú ọ̀rọ̀ ilẹ̀ yìí? Ṣó lè tó báyìí ni? Àbí ta ló sọ pé k'Emefiele má ṣàárẹ̀ Nàìjíríà? Àbí ta ló ní kó má dupò tó bá wù ú? Ohun tí gbogbo èèyàn ń sọ ni pé tó bá fẹ́ẹ́ dupò yìí, kó kọ̀wé fipò tó wà sílẹ̀, kó sì máa dupò ààrẹ rẹ̀ lọ. Ṣé léyìí le láti ṣe ni? Ọkùnrin náà ò lè ṣe é, nítorí ibi tí ó ti rówó tí ó ná nìyẹn. Owó Nàìjíríà ni ó fi ṣòṣèlú tiẹ̀, owó Nàìjíríà ló fẹ́ẹ́ fi dupò ààrẹ. Bí wọ́n ṣe ṣe tí wọ́n ba gbogbo ẹ̀ jẹ́ nìyí o. Wọn yóò bòfin jẹ́, wọn yóò bàgbékalẹ̀ jẹ́, wọn ó bá ohun tó dára gbogbo jẹ́. Ńgbà táwọn Haúsá-Fúlàní bá wàá bẹ̀rẹ̀ sí í lófin tí wọ́n bàjẹ́ yìí fún wọn, wọn ó bẹ̀rẹ̀ ariwo bíi ti dìgbòlugi, wọn ò ní wọ́n ń rà wọ́n jẹ. Ẹ sọ fẹ́mẹ́fẹ́lẹ́ kó má wulẹ̀ lọ sí kóòtù o. Kò sẹ́ni tó ní kó má dupò ààrẹ APC o, kó fipò olórí báńkì àpapọ̀ wa tó wà sílẹ̀ ní. Yẹ̀yẹ́ náà tú ẹ̀dá. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.